Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá. Orúkọ tèmi kò yí padà, òjíṣẹ́ náà ni mo sì ń jẹ́. Báwo lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín lénìí? Báwo ni weather ṣe rí lọ́dọ̀ yín lénìí? Ṣé òtútù ò pọ̀ jù? Ṣé ooru ò pọ̀ jù? Ṣé òjò ò pọ̀ jù? Ṣé òòrùn ò pọ̀ jù? Torí lọ́dọ̀ tí wọ́n ń bí nísìn, òtútù ti ń dé. Ẹ̀yin èèyàn mi, ohun tí a mú mi rí lénìí ó tún lágbára. Ohun tí a mú mi rí náà ni wípé ẹ jẹ́ kí n ṣe àpèjúwe. Mi ò sọ wípé ẹni báyìí o, mo as in, mi ò sọ wípé ẹni báyìí nìkan yẹn ṣẹlẹ̀ sí o. Ẹ má ṣì mí gbọ́ o, but mo fẹ́ fi àdúgbò ibi tẹ́ni yẹn náà ń gbé, màá dárúkọ ẹni yẹn, mo fẹ́ fi àdúgbò tẹ́ni yẹn náà ń gbé, mo fẹ́ fi ṣe ọ̀rọ̀ sọ ìpè so that ẹ lè understand nǹkan tí mo ń try àti sọ. Ṣe rí àdúgbò ibi tí Tóyìn Aimakhu, àdúgbò tó ń gbé, gbogbo estate yẹn, ẹ lọ ṣọ́ra, ẹ lọ ṣọ́ra, ẹ jẹ́ kí security yín kó tight. Ohun tí a mú mi rí náà ni wípé mo rí àáfàá yẹn àtàwọn èèyàn ẹ̀, mo ṣe wá sínú street yẹn, wọ́n ṣàṣe wá débẹ̀, wọ́n wá sọ fún wọn wípé wọ́n ṣe bẹ̀rẹ̀ ní o, wípé kán lọ pa adìyẹ, kán pa adìyẹ sí street yẹn àti nǹkan kan kán ṣe sí, I mean, kán ṣe sí estate yẹn rather, kì í ṣe street, kán ṣe sí estate yẹn o, gbogbo estate yẹn, pé kán ṣe síbẹ̀, wípé tí wọ́n bá ṣe, pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ikú àwọn ọmọ wẹ́wẹ́, ikú àwọn ọmọ wẹ́wẹ́, ikú wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, wípé tí wọ́n bá ṣe, wípé ikú àwọn ọmọ wẹ́wẹ́ ó máa pọ̀. Ẹ jọ̀ọ́, ṣé ọmọ tó ti kidnap, kí náà máa ṣe fún? Tó bá tún gba owó, tó ń gba ransom, tó ń gba everything, at the end of the day, wọ́n máa pa àwọn ọmọ yẹn máa ní. Ọlọ́run jẹ́ ká rí kó àwọn ọmọ wẹ́wẹ́ o. Ọlọ́run jẹ́ ká rí kó àwọn ọmọ wa o. Ọlọ́run jẹ́ kí ibi ó ṣẹlẹ̀ sí wa o. Ẹ jọ̀ọ́, títorí Ọlọ́run, mo bẹ̀ yín wá, abiyamọ tó mọ̀ pé abiyamọ ni ẹ́, tó mọ̀ pé abiyamọ ni ẹ́, jẹ́ kí security yín kó tight dáadáa ń bẹ̀ yẹn. A ò ní rí kún àwọn ọmọ o. Òyìn tẹ́ bá dẹ̀ ti sọ fún, torí lójú àlá yẹn, mi fẹ́ dárúkọ ẹni yẹn, wọ́n ti sọ fún ẹni yẹn pé kẹ́ni yẹn gbégbèsè yẹn. Ẹni yẹn náà ò gbọ́ sára. Ìgbà tẹ́nìkan tún wá sọ fún ẹni yẹn pé à kó lọ gbégbèsè yẹn, ẹni yẹn náà padà wá gbégbèsè yẹn, ọ̀bọ̀ tó ṣe bíi pé òun ò gbọ́ sí nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má take ọ̀rọ̀ mi yìí for granted, please, I'm begging you. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ̀yin tó bá ti sọ pé kẹ́ ẹ lọ ṣe nǹkan kan lórí ààbò fún ara yín, fún àwọn ọmọ yín, ẹ jọ̀ọ́, ẹ lọ ṣe, ẹ má take it for granted. Ẹ jọ̀ọ́, títorí Ọlọ́run, a ò ní sọmọ nu o, a ò ní sọkọ nu, a ò ní sáyà nu o. Ẹni táwọn ọmọ bá kiri, ẹni tó bá kidnap àwọn ọmọ ẹ̀, wọ́n á tún gbowó, wọ́n á tún padà pa náà ni. Ọlọ́run ní jẹ́ kí ibi ó ṣẹlẹ̀ sí wa o. Ẹ jọ̀ọ́, títorí Ọlọ́run, ẹ jẹ́ kí àwọn ààbò àwọn side ibi tí Tóyìn Aimakhu gbé yẹn, ẹ jẹ́ kí ààbò bẹ́ẹ̀ jẹ́ kó tight dáadáa, kó tight dáadáa. Ohun tó dẹ̀ yẹ kó ṣe sí àdúgbò yẹn náà, ẹ jẹ́ kó jọ̀ọ́ kó ṣe síbẹ̀. Ẹ má wò pé bóyá ẹnìkan ló kàn ń sọ̀rọ̀ ẹni à o. Ẹ má rò bẹ́ẹ̀ o, ẹ má rò bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, títorí Ọlọ́run o. Ọlọ́run ò ní fi wá lé ọ̀tá lọ́wọ́ o. Ẹ ṣé, ó dàbọ̀.